Can he give us a little encounter he had with Christ before he left Christianity? That's number one. Now, I have a lot of questions. Maybe I can quickly rush it. I want to ask, is there any?
Let's be attentive, please. Or you can please come forward.
Honorable Alake Tekbir.
Honorable Mikael Alarape, stand up for recognition.
Hello. Mr. Are you the same Mr. Folarin? Folabi Sunday. You know me very well. I know you very well. So please continue.
Yeah, I said number one thing, you asked me. Number two, I said when you were talking about different types of Bible. I want to ask, is there any variants in Arabic Bible? When you are reading, are there any variants in the Arabic Quran? Sorry, Arabic Quran, that is it. I want to ask the question again. The question my brother asked, I will have asked, but I struck it out. He has asked the question, so I struck that one out. Another question is that you are talking about denominational differences in Christendom and other religions. Are there no denominational differences in Islam? If denominational differences make Christianity to be wrong, does that make Islam to be wrong as well? Okay, you were talking about Pew Research.
Can I answer these questions first?
I want to ask them fast. So you were talking about Pew Research. Pew Research. Please, I want to ask if you can easily give us the link to the Pew Research. The Pew Research where you quoted the last time when you were giving us the lecture. And again, you talked about 50,000 errors in the Bible according to the Jehovah's Witness. Please, I want you to give me that reference where Jehovah's Witness said there are 50,000 errors in the Christian Bible. Please, I want somebody to help me read. You said Jesus never claimed to die. He never said he came to die. I want you to read Matthew 20, 18 and 19. Matthew, and he said Jesus was not sent to the whole world. I want to read Matthew 28, 19 and Surah 3, 3 to 4. I want to read Matthew 28, 8, 20, 18 and 19.
Matthew.
And Matthew 28, 19 and Surah 3, 3 to 4. You quoted Surah 4, 157 that Jesus, the Jew boast, the Christian boast, Allah made it appear so. I want you to explain that aspect of it. How did Allah make crucifixion appear so? Give me the reference from the Quran. Don't give it from your own head. Give it from the Quran. How Allah made it appear so. Now, when we are talking about Muhammad, we are talking about Moses, we are talking about Jesus. We said Moses came, Jesus came after Moses, and Muhammad came after Jesus. And there is a verse in the Quran that says there is a name called Ahmad in the previous scripture. I want to show me a particular place where you can find that name Ahmad in the previous scripture. Surah 7, 157 and Surah 61, 6. Please, you were talking about, you said Bible was written by men, and so it is full of error. Now, I want to ask, if Bible has been bashed, if Bible has been condemned, does that make Islam to be right? And again, I want to ask, who wrote Quran? Is it God that gave it from heaven? Bam! This is the Quran, take it. Or men wrote it?
Sorry. Let me answer the questions you asked.
Hands to the light. Hands to the light.
First, okay. Let me start from the question our man asked. He said, what makes Islam distinct? What makes Islam unique from our other world religion? The first thing I stated in my lecture, because I would love to give, to take, please, can we be calm? Thank you. Màá fẹ́ fún question Christian brother wa, Fọlábí Fọlárin Sunday. Wọ́n ti máa ń dalẹ̀ rúgan lórí WhatsApp. And alhamdulillah, you had the nerves and courage to come here. At least today you realize that Muslims are on truth, and the truth does not hide. And that's why we can come in the public and invite you to come to ask questions.
Religion, untampered with, unrevised and unchanged like the Quran. Ìyẹn lásán all make Islam unique compared to any other world religions. Ẹni tó béèrè pé ṣé Muhammad tó kú fún ẹ̀ṣẹ̀ wa, fine. Ẹni tó believe pé Jésù Ọlọ́run o tó kú, if his God die, ask him to try Allah who never dies. Thank you. Allah says in the Wawa Wadud, He Allah, He is the most forgiving and full of loving kindness. So Allah in His bounty, Allah in His mercy, He is so merciful and gracious. Tó yẹ pé kò ní láti jẹ́ kí anybody kó kú ikú oró kan láti tó fi kó tó dáríjì wá. So the fact that Allah himself can forgive us without anybody dying for our sins, ìyẹn lásán ó make Islam distinct. Allah now says He is closer to us than our jugular vein. He is all hearing. Ọlọ́run tó bá wà all hearing, Ọlọ́run tó bá gbọ́ ohun nǹkan tí àwọn nǹkan tó dá tó bá gbọ́ nǹkan tí wọ́n sọ, kò ní the intermediary. He needs no mediator between man and himself. So that makes Islam distinct. Now, no religion in the world today tí wọ́n worship the same time, the same way, the same mode, in the same language like the Muslims do. Tó bá jẹ́ pé Chinese ni mí, tẹ́nìkan jẹ́ German, tẹ́nìkan jẹ́ Dutch, a máa gbàdúrà, a máa worship Ọlọ́run. At the same time, there is a situation where you have a Chinese pastor, Indian pastor, tí o mọ̀ ọ̀lẹ̀ gbọ́ English, and then imagine kó wá jẹ́ ìgbà òjìnà sí wà ń bẹ̀, kó jẹ́ pé sẹ̀lẹ̀ wà ń bẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ worship? Níbi tẹ́lẹ̀ bá sọ pé, "Thank you, Jesus, the owner of my soul." Jehovah Witness máa ní, "You are very funny. Jesus is there. He does not even have power over his own soul for that." So I don't, it will be much more elaborate, but I want to take this question to cognizance. Now, he said, Arabic Quran, okay, fine. He asked on that, okay, you also Isaiah 9:6.
You have
Isaiah 9:6. Okay, òun náà béèrè, àwọn náà béèrè, so I will just include it there. So he said Arabic variants, are there variances in the Arabic Quran? Originally, no version of the Bible was written in Arabic. No version of the Bible was written in Arabic. Asking me if there is in Arabic Bible, he said Bible. The Bible was like Quran. Quran. Now, in the Quran, the whole Quran we have in the world today, they start from Surah to Fatiha and then they end the Surah to Nas. No changes, no variations, and no differences. And it cannot be compared to the Bible. In the Catholic Bible, we have 73 books. In the Protestant Bible, we have 6 books. In the Jewish Orthodox Bible, we have 3 books. In the Ethiopian version, we have 81 books. In the Charismatic version, we have 23 books.
أفلا يتفكرون القرآن ولو كان من عند غير الله لوجدوا اختلافا كثيرا.
Allah, let me go forward. So you talk about denominations. Now, as for second question, you talk about denominations. Yes. You see, àwọn èèyàn bí a ṣe wà yìí, there is something common with human. Ẹ lè sọ nǹkan kéèyàn sì gbọ́, ẹ lè explain nǹkan kéèyàn kó má fẹ́ understand. Àwọn nǹkan míì báyìí ó lè wà clear. Please let there be audience, ẹ ká wà káwọn ká lè gbọ́ dáadáa. Our brother asked a question. Wọ́n ní ṣé kò sí denominations ní inú Islam? Fine. Bí mo ṣe ń bá lọ lẹ́ẹ̀kan, Islam as a religion. Oh. Ẹ jọ, ẹ jẹ́ ká ti tẹ̀síwò ká dákẹ́ tẹ̀síwò. He talked about denominations. Now, when you are talking about denominations or sects in Islam, fine. Islam as a religion, it is very clear. Gbogbo nǹkan tó kọ́ wa tọ́lọ̀ ní ká ṣe, ó wà clear. If anyone does something tí kò bá yẹ àbí tabaro bá kò right, kí la máa ṣe? We will take such person back to the Quran and the what? The Hadith. The fundamental teachings of Islam, the five pillars of Islam, òun ni pé ká believe in one God. There is no Muslim that does not believe in the oneness of God. Another one is to fast. No Muslim ló máa ní pé fasting is not part of Islam. Salah, no Muslim Will tell you wípé la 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 la, I on my own, I don't even want to perform salah because it is nowhere to be found in the Quran. Wait, we also do what? We go for Hajj. No Muslim will tell you wípé in Islam, Hajj is out of place. Now I will also pay Zakat. No Muslim will tell you that Zakat is also out of Islam. And these are what makes one a Muslim. If someone wants to convert, he say, La ilaha illallah. I bear witness that Allah is the only one worthy of worship, and Muhammad is the what? Messenger of Allah. Takbir. All Muslims, whether Nasfa, whether whatever, whether anyone, we can worship inside any mosque. The same number of raka, the same language. Èmi ẹjọ ẹ olọ́mọ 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 mo fẹ́ kí
Okay. Okay.
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àjọkẹ́ ayé, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. It doesn't happen that way in Islam. No matter where you belong, no matter where you may claim to be, so far as a Muslim, we worship in the same place, the same mode of worship and the same language, and these are what binds us together. Compared to Christianity, Christianity lẹ́yìn, tá bá fẹ́ sọ̀rọ̀ denomination, you cannot even mention Islam like that. Why? Because you have a Jehovah Witness, you have Sele, you have the Protestant, àwọn míì ló ti fẹ́ àwọn yẹn, they are the master of all Protestants. For example, let us take Redeem as a case study. A tún máa wá lo àwọn Mormon, the Seventh Day Adventists, a máa wá lò wọ́n as an example. They claim to be Christians also, and they use the Christian Bible. Now, ẹ wá fẹ́ wá worship, ẹ wá wà nínú hall báyìí, ẹnìkan wá wọlé. Wait, ẹnì yẹn tó bá wọlé, tó bá dúró báyìí, ó gbé Bible dání and holds the Bible, and then he comes and say, "Peace of God be unto you." Englishman o, kò gbọ́ Yorùbá, kò gbọ́ Chinese, kò gbọ́ Indian language, fine. Ó wá dé, nígbà tó wá yá, ọlọ́run wọ́dà come.
Okay.
This man must be sinning. Eléyìí wọ bàtà sẹlẹ̀ yìí lọ, eléyìí jáde kúrò ní church, and then if they are not the same, they will never be able to worship together. And then, bro Ibrahim, ẹ wá, ẹ wá, ẹ wá, conscious.
Wọ́n jẹ́ ìgbà wípé wọ́n bọ̀.
Now, we now start our worship. Please start a worship or a praise song. Every praise song. I am the Jehovah Witness. Oya.
Ọ̀sìn lọ́sìn o, praise the Lord, àdéhùn lọ́sìn lọ́sìn o, praise the
God, I thank you. God, you are good. God, you are that. He does not agree. Holy Jesus, oh fire, I pray, fire, kick, fire. What's wrong with these people?
Lord.
I am a Jehovah Witness. Jesus Christ said, pray humbly like Jesus Christ prayed. Oh Jesus, oh Lord. And then it's so different. So there are so many things in Christendom today. Tó jẹ́ pé ìpàdé pé, okay, this for example, what we Muslims do, as I've given example, the five pillars of Islam, a rí evidence wọn nínú Quran, but inside the Bible gangan, what the Catholics do, majority of what the Protestants do, a rí nínú Bible. Ìgbà tẹ́lẹ̀ sọ wípé Jesus is your personal saviour, tá a rí nínú Bible, ẹni tó bá wá sọ nǹkan àbí tó ṣe nǹkan tẹ́yìn òbí àkókò ṣe, báwo lẹ ṣe lè sọ fún? Because what you do yourself is not in the Bible. We pray too much together. We now in our locality we have central mosque. At the national level we have the central mosque. In the world today we have the central mosque. What church binds you together? No. The people. There is no central church. Ọlọ́run sọ ní Quran 5:14. Ọlọ́run you have given two covenant.
From those who call themselves Christians,
Quran 5 verse 14. Listen.
we took their covenant, but they abandoned a good part
Wọ́n deny.
of the message that was sent to them.
Yes.
So we planted among them
We planted among the enemies.
enmity and hatred to the day of judgment.
Yes. Wọ́n dẹ̀ ní jẹ́ títí ọjọ́ ìdájọ́. The promise of Allah is true, and that is why a Catholic will not worship with a Celestial member, and that is why your church will be redeemed. But to go to the Celestial Church in the vicinity on Sunday will be a problem unto you.
Àwọn tí wọ́n pera wọn ní Kírísítẹ́nì.
Wait, mo bọ̀, mo bọ̀. To go back to the first question, people, what make Islam distinct? Ẹni tó bá fi ìjẹ́ kó kírun, tó bá fi the congregational worship, tó bá ní ìfẹ́, he can also worship Allah on his own. But on a Sunday, church wa close ní 10 o'clock. You now have church late. Ọwọ́ adébẹ̀, you now say, ah, And then you start drumming and singing. Baba, baba, inside the church. Àbí àwọn omi wá sí máa bọ̀ to carry you away. Tẹ̀bí. Kò sí time. Another question you ask here is for the Pew Research. Please open this book for me. Wípé ìbò ni mo ti rí pé Pew Research Institute. Wípé wọ́n pé Islam is the fastest growing religion today. Even àwọn ojúkọ̀ náà. So when you go here, search www.pewresearch.org, pewresearch.org, and here you find it. Why Muslims are the world's fastest growing religious group. Muslims projected to be the fastest growing religious group. You see, so Muslims are appearing or growing by 70%. So this is Pew. In the next half century or so, Christians long reign as the world's highest religion will come to an end. Kò sí time lórí yẹn, go search www.pewresearch.org.
I
And in fact, to add more to it, if you don't want to believe, oúnjẹ nìkan, wọ́n pè ní Kevin Price.
Akamedi.
He is a researcher at the University of Wales. In his research, ó wá ní ti pé about over 5,200 British people òun ni wọ́n convert sí Islam in the UK every year, making a total of 100,000. And in the USA alone, according to many studies, wọ́n wá ní pé over 200,000 Muslims ni wọ́n revert into Islam in every year. If you doubt, I will give you again, I will give you that because if you come here and say no, this is not true, and then mo tẹ̀lé bẹ́ẹ̀, poke my nose. Thank you. The book of Matthew.
Another question. You said
Wait, I'm coming. The book of Matthew, Matthew 20, 18 and 19. Kí ló sọ? Matthew 20, 18 and 19, kò sí time. Matthew 20, 18 and 19.
Wò ó, àwa ń gòkè lọ sí Jerusalem, wà ó sì fi ọmọ ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́, wọn ó sì dá lẹ́bi ikú.
Eh? Uh-huh. Uh-huh. Eh? Matthew 20, 18 and 19.
Wọn ó sì fà lé àwọn kèfèrí lọ́wọ́ láti fi ṣe ẹlẹ́yà, láti nà án àti láti kàn án mọ́ àgbélébùú.
Eh? Uh-huh. Eh? Uh-huh.
Ní ọjọ́ kẹta yóò sì jíǹde.
Yes, please, yeah, continue. Just read it. Wọ́n máa ọ̀rá kàfúnra wọn sìn. This, I'm reading for Matthew chapter 20, English translate.
Verse 18, 20, 18 and 18 to 19.
20. Nígbà náà, ìyá àwọn ọmọ Sébédè bá àwọn ọmọ rẹ̀.
Lọ 18 and 19 làwọn fẹ́ lò.
18 and 19. Ọ̀yà ẹ̀ka ẹ̀ka ẹ̀ka. Jésù wò ó, àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì fi ọmọ ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́. Wọ́n sì dá lẹ́bi ikú, ìwọ́n sì fà á lé àwọn kèfèrí lọ́wọ́ láti fi ṣe ẹlẹ́yà, láti nà án àti láti kàn án mọ́ àgbélébùú. Ní ìjọ́ kẹta yóò sì jíǹde. Very interesting. Now, so the question that came with this is that he says that kò síbi tí Jésù ti ní pé òun wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Is that the question? That ó wá kú fún ẹ̀ṣẹ̀ wa àbí? Fine. Please. No. No. Tekbir. Tekbir. Please let us remain calm and pay attention. Wọ́n ní mo sọ wípé kò síbi tó wà ní Bible wípé Jésù ó sọ wípé òun wá kú fún ẹ̀ṣẹ̀ wa, òun wá kú fún ẹ̀ṣẹ̀ wa. This verse only says that he is going to Jerusalem. Ó lọ sí Jerusalem láti lọ fà á lé kèfèrí lọ́wọ́. Wọ́n ní láti lọ pa fún ẹ̀ṣẹ̀ wa. It is only someone who has no knowledge of the Bible ló máa ní wípé according to the Bible dandan wípé kò síbi tó wà ní Bible wípé Jésù kú. Tẹ̀bí. Now, the thing now is, if you pay attention to the lecture, mò ń lo bóyá kí n lo Yorùbá mọ̀, mò ń lo wípé for the sake of benefit of doubt, ká ṣe ẹ̀ka kó ṣẹlẹ̀. For the sake of benefit of doubt, ká ṣe ẹ̀ka kó ṣẹlẹ̀. Even if he died, he did not come to die for the sins of humanity. Because if he was not sent to humanity, according to Matthew 15 verse 24, according to Matthew 10 verse 5 to 6, if he was not sent to humanity, but to the lost sheep of the house of Israel, then he could not have died for the sins of humanity. If he now died, I will tell you who he died for. Now, in the last chapter of this book, mo kọ nǹkan, I think mo rántí topic yẹn, Jesus the God, a pugnacious pacifist. Only the topic, I think the topic is seems to be around the introduction. Okay, this one. This one around.
Now, I will come back to your question. Fine, but you don't want to be questioned. Now, an average Christian, a Trinitarian Christian, ẹ̀yin èèyàn ẹ máa bá wa gbọ́. A Trinitarian Christian, and Jesus is God. Tó o bá ní Jesus is God, and Jesus is the Son of God. Tó bá fẹ́ wá bàjẹ́ tán, á wá ní in the beginning was the Word. The Word was with God. So from the beginning, Jesus is the Word. So Jésù ti wà pẹ̀lú Ọlọ́run. Àbí? Fine. I'm now telling you that if Jesus of the Bible, in quote, if he died, he came to die for his own sins or for the sins of his father. And I will give you reasons. Now, the Bible says that thou shalt not kill. And in the book of Genesis 9 verse 6, the Bible says, whoever kills shall be killed. Whoever kills shall be killed. Now, if Jesus is God, ó gbọ́dọ̀ jẹ́ God of the Old Testament and God of the New Testament. Now, Ọlọ́run ó wá sí arákùnrin kan, wọ́n pè ní Uzzah. Uzzah yìí, wọ́n gbé Ark of Covenant, wọ́n gbé ní orí kẹ́tẹ́kẹ́tẹ́ àbí lórí kẹ́tẹ́kẹ́tẹ́, yes. Ó wá ṣe, ó fẹ́ ṣubú, ó wá dìímú, Ọlọ́run pa Uzzah. According to the Bible, Uzzah ìgbọ́dọ̀ ẹ̀sìn náà nìyẹn, God kill Uzzah. Now, ní David, according to the Bible, wọ́n ní ó ṣe àgbèrè pẹ̀lú Báṣẹ́bà. Ọlọ́run wá pa David, Ọlọ́run wá pa Báṣẹ́bà, ṣẹlẹ̀ tọ́lọ̀ wá pa ọmọ lọ́lọ́run wá pa, just like that. Now, Ọlọ́run, according to the Bible, ó wá pa the first born of the children of Egypt. Kò pa Fáráò tó mú àwọn Israel, kò mú wọn, kò pa wọn, ta ló pa? The first born of the children of Israel. Whoever kill shall be killed. Now, pé Ọlọ́run wò pé, well, I must not abrogate my law. Since I am God of the Old Testament, I was not who ordered this killing, and I have killed. Let me now come to die for my own sins. Because tí Jésù bá jẹ̀bi, if he has been with God from time immemorial, as John 1:1 put it, kò ní wá láti máa ní pé tọ́ba létí ọ̀tún kọ́ tòsì, love your enemy as yourself. And in the book of First Samuel verse 3, kí ló sọ? Ó ní now go and smite Amalek. Kí ló kó ṣe?
Lọ nísinsìnyí, kí o sì kọlu àwọn ènìyàn Ámálẹ́kì, kí o sì pa gbogbo wọn ní àparun.
Now go and smite Amalek. Kill everything.
Pa ọmọdé,
Àwọn ọmọdé ò ṣẹ̀ wọ́n, pa ọmọdé, pa àgbàlagbà, àwọn ẹlẹ́ṣẹ̀, pa ọkùnrin
kí o sì pa àgbàlagbà, pa ọkùnrin, kí o tún pa obìnrin.
ọ̀ya.
Ẹ pa ìpakásí, kó o pa kẹ́tẹ́kẹ́tẹ́ àti màálù.
Kí ló ṣe? Why? For what? Tẹ̀gbìn.
Ẹ̀rọ
Ó wá ní kó pa tó bá jẹ́ pé àwọn ọ̀tá Ọlọ́run ni wọ́n lọ bá jà yẹn o. Tó bá jẹ́ pé Jésù ti wá wà pẹ̀lú Ọlọ́run láti ìṣẹ̀ṣẹ̀ kọ́ ṣe, kò ní sọ fún Ọlọ́run pé, my dear daddy, you must love your enemies as yourself. So the fact that he in the Old Testament, he has seen so many people in the Old Testament not to abrogate the law of thou shalt not kill, or whoever kill shall be killed. Òun náà wá wá kú on the cross for his own sin. Because according to the Bible, nǹkan táwọn aríkà òun ni pé Ezekiel 18 verse 20, Deuteronomy 24 verse 16, only the son shall not die for the sins of the father, and the father shall not die for the sins of the son.
a kì yóò pa ẹ̀jẹ̀ bàbá nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ.
Kò sí time. Thank you. So that is very clear for that. So again, only the according to Quran, Quran 4, 157 to 159. In the book of in Quran 4, 157 to 159, you said Ọlọ́run ní pé he made someone like that, and you are asking us which person. We Muslims, we are not shy to tell you that Allah knows best. That's number one. Now, number two is this. Should you not imagine that why should a book come after 600 years láti wá sọ wípé Jesus Christ was not crucified when you say he was crucified? I'm saying it to the world, it's going live, and there are thousands of people watching us now. So whatever I say, if I make any ignorance claim, anyone can just come and question me. And then I'm gonna say the same thing again. Now, do you know that the Gospels, the Gospel of Matthew, Mark, Luke, and John, they were first given names? Authors were ascribed to them. Wọ́n fún wọn ní author after 500 years when they were written. Irenaeus ló dẹ̀ ṣe. Tẹ̀bí. These books, they were given authors.
Of when they were written. Kò wá sí any of these books, the Gospel of Mark, Matthew and John, èyí tí wọ́n kọ tó early jù was written not less than 30 years after the departure of Jesus Christ. That is why tí David Cross ó wá ní back then when the Bible was written, then rewritten, then rewritten, then edited, then rewritten, then edited again, then given to kings to choose their part, then edited, then rewritten and rewritten and rewritten, all based on stories that were written 10 to 50 years after they were written. Most, I told you the other time, according to the Markan priority, àwọn Muslims kan ló ṣe, wọ́n ní the first gospel to be written was the Gospel of Mark, and ẹni tó dẹ̀ kọ Mark was the disciple of Peter. And then it says that the Gospel of Luke and the Gospel of Matthew use the Gospel of Mark as a source. You don't know anything about the manuscript. There is someone called Erasmus. This Erasmus, today now we have over 124,000 manuscripts of the Bible. When he used gbogbo manuscript tó make of Bible dání, they were not even up to 24. Go and make your research. This is life, and people are watching from all over the world. So anyone who has access to whatever they want to see, I'm taking in there. Wọ́n lè wo context kí ni kọ́lẹ̀ go against those claims. I'm telling you authoritatively. So, if Jesus Christ in the book of Matthew chapter 26 verse 39 to 40, kí ló ṣẹlẹ̀?
Nígbà náà ni Jésù lọ sí orí òkè Gẹ́símẹ́nì.
Ẹ̀hẹ́n, ó yá. Ah, is it not the Bible? Wait. Ẹ̀hẹ́n, the book of Zikin lórí.
Alright.
Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé.
Kí ló sọ? Matthew 26 verse 39.
Nígbà náà ni Jésù lọ sí orí òkè Gẹ́símẹ́nì.
Jésù lọ síwájú díẹ̀, 26:39 to 40.
Òkè. Ó sì lọ síwájú díẹ̀.
Ẹ̀hẹ́n.
Ó sì dojú bolẹ̀. Ó sì gbàdúrà wípé, Bàbá, Bàbá, bí o bá lè ṣe,
Ẹ̀hẹ́n. Ó wá ń gbàdúrà. Kí làdúrà rẹ̀? Ẹ̀hẹ́n. Bàbá ọ̀. Bàbá ọ̀. Tó bá lè ṣe,
jẹ́ kí àgò yìí ré kọjá kúrò ní orí mi.
jẹ́ kí aago ikú yìí, let this cup of death, jẹ́ kó ré kúrò lórí mi.
Ṣùgbọ́n kì í ṣe bí èmi ti ń fẹ́,
Ṣùgbọ́n kò kí ṣe bí mo ṣe ń fẹ́ o.
bí kò ṣe bí ìwọ ti ń fẹ́.
Like a Muslim, it is not as I will, but as you will. Now, Ọlọ́run pé if you will. Oh, Jésù ní pé if you will, let this cup of death pass over me. Tẹ bá ka verse yẹn bọ̀, ó ní pé gbà Jésù lọ gbàdúrà, kí ló ṣẹlẹ̀ sí? His sweat were like drops of blood.
Bẹ́ẹ̀ni,
Now, go back to the book of Hebrews chapter 5 verse 7.
Jésù Kristi,
Now, Jésù tí wá gbàdúrà, dé báyìí wá sọ pé Jésù Kristi,
ẹni tí ó fi omijé àti ẹkún rárá,
ẹni tó fi omijé àti ẹkún ara.
tí ó fi gbàdúrà sí Ọlọ́run rẹ̀.
Irọ́ ni o, tó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, òkè, tí ó fi gbàdúrà sí Ọlọ́run rẹ̀
Ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe kí ni? Omijé, ó fi gbàdúrà, ẹ̀hẹ́.
fún ẹni tó lè gbà á lẹ̀ ní ọwọ́ ikú,
Fún ẹni tó lè gbà Jésù Olùgbàlà, fún ẹni tó lè gbà á là, Ọlọ́run ọmọ, ó sọ fún Ọlọ́run bàbá tó lè gbà á là látọwọ́ ikú, ẹ̀hẹ́.
a sì gbàdúrà rẹ̀.
A sì gbàdúrà rẹ̀. Now, this is a permanent. Àwọn bọ̀, ṣé ìbéèrè tó wá wà? Wọ́n béèrè wípé Jésù, wọ́n ní Jésù nígbà tó gbàdúrà sí Ọlọ́run pẹ̀lú omijé, with tears, pains, tears and anguish. Ó gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbọ́. This is the only question I will ask anyone. Ibo ni ó wà nínú Bible? Ibo ni Jésù tó ti gbàdúrà sí Ọlọ́run pẹ̀lú omijé, with pains, tears and anguish, except in the garden of Gethsemane where he asked be taken away from him? Don't you think? Ẹ ṣe ìwé pé Jésù sọ pé Ọlọ́run wo má rẹ̀ kọ́ yí kúrò lórí mi, àwọn bá fẹ́ kó níbẹ̀ ká jò níbẹ̀.
Mo fẹ́ kú.
Tẹ̀sí wáyé tó sọ pé rè náà ó ṣe pé rè kò ṣe ní má rè tẹ̀sí kò ṣe ní má rè kọ́ yí lórí mi. Iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, mo mà nífẹ̀ẹ́ gan, mo mà fẹ́ ṣe fẹ́ rẹ̀, mo mà nífẹ̀ẹ́ rẹ̀ Ọlọ́run, mo mà fẹ́ ṣàwọn èèyàn. Ó ikú jọ ó lè sọ kọ́ọ̀pù yìí kó sọ́ di méjì. Tẹ̀sí kò sí láà, kò sí láà.
That man is my beloved. I love him, I admire him so much. Tó bá wà lágbára láti stop ikú Jésù, ṣé á wá jẹ́ kí Jésù kú ni àbí kí wọ́n fi sílẹ̀? Tẹ̀fíì. Now, you don't see them today. Wọ́n máa hang the cross ọ̀run. Wọ́n máa celebrate. Ẹni tí èèyàn, àwọn it's not, you don't need people common sense except they want to argue themselves. And let those who need sense, let them see sense. Ẹni tí wọ́n mú ìbọn tí wọ́n fi pa bàbá ẹ̀ ní ọjọ́ Friday, ẹ wá set aside a good day, ẹ wá pè ní Good Friday, because ordinarily the other Fridays are bad days. So ẹ wá pè ní good day or a Good Friday. Ẹ wá sọ wípé ẹbí ẹ wá tẹ̀sẹ̀ nìkan wípé èrè bàbá wa rèé, ẹ wá hang ìbọn, ẹ wá hang ẹ̀ lọ́rùn. Ṣé are you honouring him or putting him to shame? Another thing, ẹ máa wá hang the cross yẹn, ẹ máa wá hang ẹ̀ sọ́rùn, ẹ máa fi ṣe, "Oh, I love you, Jesus, oh Jesus Christ, oh Lord and Abraham." Tó bá wá jẹ́ pé Jésù, tó bá jẹ́ pé inú omi gbóná ni wọ́n sọ sí, ẹ máa hang lè sọ́rùn, àwa rèé o, ọmọ Jésù o, àwa rèé o.
Ọmọ
Báwo bá ṣe wá náà? You ask about Ahmad. Thank you. You ask about Ahmad. Kò sí time ni o. Wallahi, I swear by Allah, we Muslims, we are one step ahead. I swear by Allah. And there is only one reason, or there is only one thing tó jẹ́ pé ẹ lè bá wa. That is tí Ọlọ́run bá sọ fún òun fẹ́ yọ kúrò ní Quran wípé Islam is no longer the only salvation. Thank you.
Your encounter with Christ when you are a
Wọ́n bọ̀, máa ṣe lọ sórí ẹ̀. Now, ẹ wá béèrè Ahmad, a máa dáhùn béèrè yẹn. Question brother yẹn wá important. Tábà lórí WhatsApp, ọ̀ wọ́n á ní pé Lucas Bashir did not answer my question. So ẹja dá wọn lóhùn tẹ́ wọn lọ́rùn. Tó bá sọ ká fún wọn fídíò. Tekbir. So, you ask for Ahmad. I could have gone or I can spend 3, 4 hours telling you about the Ahmad. But mi ò ní béèrè, mi ò ní lọ síbẹ̀, mi ò ní scrutinize, mi ò ní analyze, mi ò ní expatiate, mi ò ní explain. Màá tó béèrè. Nǹkan tí màá béèrè ni, in the book of John, chapter 1, verse 19 to 21, ẹ̀ka kíákíá àbí kí n kà lórí time. The book of John, chapter 1, verse 9 to 21, wọ́n lọ bá John the Baptist. You just went to John the Baptist. They now said John the Baptist.
Èyí sì ni ẹ̀rí Jòhánù.
Wait, wọ́n lọ bá John the Baptist. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ní, "John, are you Elijah?" Kí ló sọ?
Ó sì jẹ́.
He said no. Wọ́n wá ní, "Are you Jesus?" Kí ló sọ?
Ó ní rárá.
Wọ́n wá ní, "Are you the prophet?" Kí ló sọ? Ọjọ́ tí ẹ bá get orúkọ prophet tí wọ́n down, on that day you will know his Ahmad. Thank you. So my personal encounter with Jesus Christ, like you said, well, now, to start with, because it's time, you ask the personal encounter with Jesus Christ. You see, most of the time, when Allah will never guide someone except he intends to change what is in his heart. Wallahi, and when Allah is also. Because you made mention of having an encounter with Jesus Christ. You see many people today, they tell you that they saw Jesus Christ. Àwọn rí Jésù, àwọn rí vision. The first thing I always wanted to ask, ẹ ṣe béèrè, kọ́kọ́ béèrè lọ́wọ́ Jésù ní first place. Tèmi bá rí Jésù, that is, I never saw Jesus Christ. I never saw anyone with Jesus Christ. And if you want to take it against me, you will have to take it against thousands of Christians who have done what? Embrace Islam and left Christians for that. And then, before you now reach there, torí àwa ni last bus stop, you will meet some people tí wọ́n wà ní middle, àwọn atheists tí wọ́n ti kúrò Christianity. You will ask them if they have ever seen Jesus before coming to ask someone who wants to serve God, see that something before, and then he embraces what? The truth. So, me, tẹ́mi bá ti at any point in time, tẹ́mi bá ti rí Jésù, èmi á ti bèrè àpò béèrè kan lọ́wọ́ ẹ̀. Ẹ̀ sọ pé irú béèrè wo? Now, Bíbélì sọ wípé ní ìgbà tí Adam and Eve, nígbà tí wọ́n wà láyé, wọ́n wá bí Adam, wọ́n bí Abel, wọ́n jẹ́ ìbí Cain. Ó wá yá, Cain wá pa Abel, wọ́n jẹ́ bí ọmọ mi. Bíbélì wá sọ pé Cain fẹ́ yàwó. Jésù, ibo ni Cain ti rí yàwó? Tẹ̀gbí.
Àwọn ìyá mi sì mọ aya rẹ̀.
Number two, wait, o, ó pọ̀. Number two, máa béèrè. Now, nígbà tí èṣù tó wá tempt Eve, ó wá jẹ èso, Ọlọ́run wá sọ fún serpent wípé, "You serpent, because you have done this, On your belly shall you go all the days of your life. So that gives us the conclusion that the snake being a reptile was a result of the temptation. Àbí Ọlọ́run kọ̀ ọ̀sẹ̀ ló fi reptile. Now, tó bá yẹ pé ẹnìkan wá lè dá èèyàn, ó wá fún ẹnìkan ní ojú méjì, ẹnìkan náà wá ní ojú mẹ́rin. Ẹni tó wá ní ojú méjì, ó wá ṣe tó dáa yẹn. Ẹni tó dáa wá ní pé, "Ah, because you have done this, I will give you four eyes." Kílẹ̀ ní ìmáa sọ? Á ní kílẹ̀ ṣẹ̀ ní tó fún mi ní four eyes. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Now we have the snake, we have the millipede, centipede, crocodile and different other type of reptiles. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tí wọ́n fi di reptile? Now another question. Nǹkan tí màá ṣe ni pé Jésù tèkó lágbára, please eradicate all Bibles that you have and give us one standard. Sọ Bible gangan tí wọ́n fẹ́ yẹ ká máa lò. Sọ fún wa, tell us. Tẹ̀bí. If I tell you I have an encounter with Jesus Christ and you, someone is a normal thinking human being, the next day kò ṣe ni